Ìròyìn àgbáyé ló ń dé sétìgbọ́ yín láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ àti ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà lẹ tún láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, a ò gbẹ́yìn bẹ́ẹ̀, gbàgede ìmọ̀_22. Bákan náà lẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yín. Gbogbo bẹ́ẹ̀ ti rìn, gbogbo bẹ́ẹ̀ ti ṣe, gbogbo ẹ̀ ni wọ́n á fi tó yín létí. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Lai Mohammed ti sọ̀rọ̀ nípa àbájáde èsì ìwádìí eléyìí tí àwọn ìgbìmọ̀ ti EndSARS tí wọ́n ṣe, léyìí tó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó ló gbé wọn kalẹ̀. Bákan náà ni àwọn ìgbìmọ̀ apá àríwá ti sọ fún aláṣẹ Buhari wípé yíyọ̀ǹda Nnamdi Kanu láìsí sí wípé ó kojú ìgbẹ́jọ́ yóò mú àdínkù bá orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì sọ di ìlú tí ò lófin. Arábìnrin kan ló jáde láyé lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí àbúrò rẹ̀ náà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ n'Íkòyí látàrí ilé tó dà wó ní ìpínlẹ̀ Èkó láàrin oṣù díẹ̀ tí ó fi ṣe ìgbéyàwó. Èèyàn méjì ló gbẹ́mìí mì nígbà tí àwọn ọmọ ológun tú àwọn tí wọ́n gbárùkù ti àjọ IPOB ní Imo. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè China sọ fún àwọn tó jẹ́ ọmọ ìlú wọn wípé kí wọ́n kúrò láwọn agbègbè tó bá léwu jù fún wọn lórílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Lábala ìròyìn eré ìdárayá, àìsí ètò ìlera àti àìsí àǹfààní tó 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 fi mọ́ ìṣọwọ́ṣiṣẹ́ ti Osimhen náà ló fi ààyè gba Awoniyi. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti àṣà, Lai Mohammed, ní ọjọ́ Ìṣẹ́gun ló ti kọ àbájáde èsì eléyìí tí wọ́n gbé kalẹ̀ nípa ìgbìmọ̀ tí ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀ ní tóògèètì ti Lẹ́kì, ìyẹn ìfẹ̀hónúhàn ti EndSARS léyìí tó ṣẹlẹ̀ nípa ìwà ìbàjẹ́ àwọn ọlọ́pàá. Mohammed ló ní àbájáde ọ̀rọ̀ ọ̀hún náà ni ò tẹ̀lé ẹ̀rí tó wà nílẹ̀ tí ò sì sí ní ìbámu pẹ̀lú ohun gbogbo eléyìí táwọn gbọ́. Mohammed ló sọ̀rọ̀ wípé ìjọba mọ̀ nípa ìròyìn ọ̀hún, léyìí tó sì fi ọ̀rọ̀ náà léde lẹ́kọ̀ọ́kọ́ ìpàdé tó ṣe ní lákòókò ìpàdé àwọn oníròyìn tó wáyé nílùú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ó jẹ́ ohun tó bani lẹ́rù nípa gbogbo ẹ̀sùn tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà fi kàn án àti gbogbo ohun tí wọ́n kó jọ léyìí tí wọ́n tún gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àbájáde èsì tí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìwádìí bí wọ́n ti gba ẹ̀mí àwọn aráàlú. Nínú ọ̀rọ̀ ọ̀hún náà ló fi léde wípé àwọn ẹ̀sùn yìí kò jẹ́ ohun tí kò dáa tó, léyìí tó sì jẹ́ àlá lásán. Bákan náà ni ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án ọ̀hún náà tún sọ̀rọ̀ nípa àbájáde kan eléyìí tó jáde létí ẹnikẹ́ni mọ̀ nípa bó ti di wípé èèyàn mẹ́sàn-án ni wọ́n ṣekú pa nígbà tí ó wáyé ní tóògèètì ti Lẹ́kì, níbi tí àwọn ọmọ ológun àti àwọn ọlọ́pàá ya bo agbègbè ọ̀hún tí wọ́n sì wá ọ̀nà láti tú àwọn olùfẹ̀hónúhàn ká ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020. Gómìnà ìpínlẹ̀ Sokoto, Aminu Tambuwal, ní ọjọ́ Ajé ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò fún dídìbò fún àwọn aṣáájú tí wọ́n bá dínú àbí tí wọ́n bá kẹ́fín wípé ìwà wọn kò dáa tó bí wọ́n gbìyànjú láti múra fún ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Bákan náà ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wọ̀nà àti láti dìbò fún àwọn olóṣèlú tí wọ́n rí wípé ìṣọwọ́ṣiṣẹ́ wọn dámúṣe tí wọ́n sì jẹ́ ọ̀rẹ́ ará ìlú yíká gbogbo ẹkùn ìdìbò tó wà lórílẹ̀‐èdè yìí láti fi ran ìṣọ̀kan orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́. Bákan náà ni gómìnà fi ọ̀rọ̀ yìí léde nínú ọ̀rọ̀ rẹ̀ lákòókò ìgbà tó ń jábọ̀ níbi ìpàdé tó wáyé lórí ọ̀rọ̀ òfin tó ń de ìwà ìbàjẹ́ léyìí tí wọ́n ṣe lọ́dọọdún, èyí tó sì pe àkórí rẹ̀ ní àbájáde ọ̀rọ̀ ìdájọ́ àti ìdàgbàsókè àwọn ohun tí wọ́n ṣe láti fi lè mú òfin bá àwọn ìwà ìbàjẹ́ léyìí tó wáyé ní ìlú Àbújá ní ọjọ́ Ajé. Bákan náà ló tún rọ gbogbo àwọn ará ìlú láti rọ àwọn ọ̀rẹ́ àti gbogbo àwọn alámúlétì wọn yíká tìbútòrò orílẹ̀-èdè yìí wípé ó pọn dandan bí orílẹ̀-èdè Nàìjíríà bí ó bá wà ní ìṣọ̀kan, pàápàá tí ó bá borí gbogbo ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí àti ìdojúkọ ọrọ̀ ajé yìí, gbọ́dọ̀ gbìyànjú láti yan aṣáájú eléyìí tó jẹ́ aṣáájú rere àti ẹni tí ó ṣe é fọkàntán tó dẹ̀ tó nífẹ̀ẹ́ aráàlú.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùgbé apá àríwá eléyìí tí a mọ̀ sí CNJ ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí aláṣẹ Muhammadu Buhari léyìí tó léwájú ìjọba tó ń lọ lọ́wọ́ báyìí láti má ṣe dáhùn ìbéèrè kankan tó ń pe ìpè fún yíyọ̀ǹda Nnamdi Kanu láì sì fojú ba ilé-ẹjọ́, léyìí tó ní irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni ó mú àdínkù bá orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì sọ di ìlú tí ò sófin tí ò sí lẹ́sẹ̀ nínú, níbi tí àwọn tí wọ́n jẹ́ hùwà ìbàjẹ́ ti lè máa rìn káàkiri tí wọ́n sì hùwà ìbàjẹ́ wọn láìsí ẹni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Bákan náà ni ẹgbẹ́ ọ̀hún tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí níbi tó ti di wípé àwọn ọba aláyé àti àwọn ẹkùnjẹkùn tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ aṣáájú lẹ́lẹ́yàmẹ̀yà tí gbogbo ẹkùn lórílẹ̀‐èdè yìí, ibi tí wọ́n ti mọ̀ béèrè fún yíyọ̀ǹda àwọn ará wọn tí wọ́n bá mú nígbà tó ti di wípé ó sí òfin tó tẹ̀lé báyìí, léyìí tí wọ́n sì mọ̀ wípé wọn ò ní lè fojú ba ilé ẹjọ́. Bákan náà ni àjọ ọ̀hún nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n pe àkórí rẹ̀ ní àwọn aṣáájú ẹ̀yà Ìgbò tí wọ́n ń béèrè fún fífi Nnamdi Kanu sílẹ̀ ni wọ́n sì gba aláṣẹ Buhari nímọ̀ràn láti tún èrò rẹ̀ pa nípa kíkọ̀ láti jẹ́ kí àwọn kan darí rẹ̀ nípa yíyọ̀ǹda ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB yẹn, ìyẹn Nnamdi Kanu, léyìí tí wọ́n ní ó lè fa ìyapa agbára àbí sísọ orílẹ̀-èdè Nàìjíríà di ìlú tí ò lófin nínú tófin ò sì fi ẹsẹ̀ múlẹ̀ tó tó. Arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Amaka Enekwe ni ó ti jáde láyé lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí àbúrò rẹ̀ Oye jáde láyé nínú ilé alájà gogoro tó dà wó nílùú Ìkòyí ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2021. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ní ọjọ́ Ìṣẹ́gun léyìí tí wọ́n fi ìròyìn ikú Amaka léde. Eriama náà ló sọ ọ̀rọ̀ yìí wípé Amaka tí ó ti ń yọ tẹ́lẹ̀ léyìí tó sì di wípé ó ti ń gbádùn látara àìsàn kan kó tó wá di wípé ó jáde láyé ní ọjọ́ Ajé tó jẹ́ ọjọ́ 22 oṣù kọkànlá lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí àbúrò rẹ̀ jáde láyé. Àbúrò rẹ̀ Yòyè ló wà lára àwọn èèyàn 43 tí wọ́n ní wọ́n gbé ẹ̀mí mì nínú ilé tó dà wó ní Ìkòyí. Bákan náà ló ti di wípé ó múra fún ìgbéyàwó rẹ̀ ní oṣù kejìlá léyìí tó sì di wípé òun ló ń ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Foursquare eléyìí tá a mọ̀ sí Fẹ́mi Òṣíbọ́nà, léyìí tóun náà gbẹ́mìí mì nínú ìjàmbá ọ̀hún tó wáyé. Àwọn adarí ilé ẹ̀kọ́ Fáfitì Alex Ekwueme eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Ukwa ní ìpínlẹ̀ Ebonyi ni wọ́n ti sọ̀rọ̀ nípa bí ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn olùkọ́ wọn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Felix Anyaegbunam, lórí wípé ó fi tipátipá bá ọmọ ọdún 13 láṣepọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn Daily Post ṣe fi léde wípé ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n Anyaegbunam náà ní ọwọ́ tẹ̀ tó jẹ́ ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló tẹ̀ ẹ́ lẹ́yìn ìgbà tó fi tipátipá bá ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 13 láṣepọ̀. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún DSP Loveth Odah tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ ló ní afurasí náà ti wà ní àkàtà wọn. Gẹ́gẹ́ bí Ọ̀dà ṣe sọ, ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá Ọ̀gbẹ́ni Aliyu Garba tó pàṣẹ wípé kí wọ́n ṣe ìwádìí tó jinlẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà léyìí tí wọ́n sì tún ṣe àyẹ̀wò nípa ti ètò ìlera ọmọdébìnrin ọmọ ọdún 13 ọ̀hún. Nínú àtẹ̀jáde kan tẹ́ni tó jẹ́ alukoro fáfitì ọ̀hún fi léde, Ọ̀gbẹ́ni Ikechukwu Elom, ní ọjọ́ Ìṣẹ́gun ló ní iléèwé ọ̀hún kò mọ nǹkan kan léyìí tí kò sì ní gba ìwàkuwà láàyè, pàápàá àwọn ìwà ìbàjẹ́ láàrin àwọn olùkọ́ léyìí tó fi mọ́ ìwà ìfipábánilò, tí wọ́n sì ti ní bí àbájáde bá ti jáde, àwọn gbìyànjú láti tanná wádìí ọ̀rọ̀ ọ̀hún dáadáa kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣàlàyé bí ọmọ ológun kan àti ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ àjọ IPOB gbé ẹ̀mí mì lákòókò ìjàkadì ìbọn tó wáyé ní apá ìlà oòrùn ìjọba ìbílẹ̀ Òru ní ìpínlẹ̀ Imo, níbi tí àwọn ọmọ ológun ti tú àwọn ọmọ ẹgbẹ́ IPOB kan ká níbi tí wọ́n ti ń gbìyànjú láti sun dúkìá àwọn aráàlú. Gẹ́gẹ́ bí àbájáde tí wọ́n buwọ́lù ní ọjọ́ Ìṣẹ́gun látọwọ́ ẹni tó jẹ́ ọ̀gágun Abubakar Abdullahi léyìí tó jẹ́ igbákejì ẹni tó jẹ́ adelé igbákejì adarí alukoro àwọn ọmọ ológun tó jẹ́ ti àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ IPOB ni wọ́n ti ń dáná sun dúkìá àwọn ará ìlú tí wọ́n mọ̀ kankan láti fi lè bẹ̀ wọ́n láti tẹ̀lé àṣẹ jókòó gbélé ẹ̀. Bákan náà ni àwọn ọmọ ológun tún gbé iṣẹ́ wọn jáde nígbà tó ti di wípé wọ́n gbìyànjú láti tú àwọn àjọ IPOB ká léyìí tí wọ́n hu ìwà ìbàjẹ́ tí wọ́n sì hu ìwà kò tọ́ sára àwọn aráàlú, léyìí tí wọ́n ní dandan ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé òfin fìdímọ́lẹ̀ ẹ̀ léyìí tí wọ́n gbé kalẹ̀ ní ìjọba ìbílẹ̀ ọ̀hún láti ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2021.
Àwọn ológun ọ̀hún náà ni wọ́n tún ti padà sí gbogbo ẹ̀ka ibi tó yẹ kí wọ́n dé láti lè tú àwọn jàǹdùkú ọ̀hún ká. Àmọ́ ọ̀kan lára àwọn ọmọ ológun tó dúró náà ló fi ẹ̀mí ẹ̀ dí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ láti fi lè dúró ti àwọn ará ìlú nínú àtẹ̀jáde kan tó wáyé. Àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà tó wá sọ wípé àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ará ìlú ní ìpínlẹ̀ Imo láti kọ gbogbo ọ̀rọ̀ eléyìí tó bá jẹ́ àbí gbogbo ìdúkokò, kí wọ́n sì tẹ̀síwájú pẹ̀lú okòwò wọn ní ojoojúmọ́. Nílẹ̀ òkèèrè, àwọn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ti àwọn ọmọ orílẹ̀-èdè China léyìí tó wà ní Beijing ló ti rọ gbogbo àwọn ọmọ ìlú wọn àti gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú wọn ní ilẹ̀ adúláwọ̀ láti kúrò láwọn agbègbè tó bá léwu ní orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Congo àti àwọn apá ibòmíì ní ilẹ̀ adúláwọ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ àjọ ọ̀hún, Zhao Lijian, tó fìdí jíjí àwọn ọmọ orílẹ̀-èdè China márùn-ún múlẹ̀ ní ilẹ̀ olómìnira ti Congo náà ló tún wá ṣe ìkìlọ̀ wípé kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè China ó gbìyànjú láti yàgò fún rínrin ìrìn àjò lọ sí àwọn agbègbè tó bá léwu. Bákan náà ni agbẹnusọ ọ̀hún fi léde wípé jíjí tí wọ́n jí àwọn kan gbé ní ilẹ̀ olómìnira ti Congo ló wáyé lákòókò ìgbà tí àwọn agbébọn tí ẹnikẹ́ni ò mọ̀ ṣe ìkọlù sí ilé kan tí wọ́n ti ń ṣe ọ̀rọ̀ ìwakùsà ní abúlé Mukera ní apá ìlà oòrùn Congo. Zhao ló ní ìkọlù yìí náà ló di wípé ó gba ẹ̀mí ọlọ́pàá kan. Bákan náà lórí nínú irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló di wípé àwọn òṣìṣẹ́ tí wọ́n jọ mọ́ orílẹ̀‐èdè China mẹ́ta kan di wípé àwọn agbébọn àti àwọn ìgá ọlọ́ṣà kan jí wọn gbé ní iléeṣẹ́ aládàáni tó jẹ́ ti àwọn ọmọ orílẹ̀‐èdè China ní ìpínlẹ̀ Kogi. Bákan náà ló ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìwà ìjínigbé tó ń di wípé wọ́n jí àwọn ọmọ ilẹ̀ wọn gbé ní ilẹ̀ olómìnira ti Congo àti ní orílẹ̀-èdè yìí jẹ́ eléyìí tó ń ṣẹlẹ̀ láti ìgbà dégbà, léyìí tó sì di wípé ó ti mú kí ọ̀rọ̀ ààbò ọ̀hún kó di eléyìí tó ń kọni lóminú. Bákan náà ló tún wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wọn láti yàgò fún gbogbo ibi tí wọ́n bá mọ̀ wípé ewu wà tí wọn ò sì ní fẹ́ dé, àbí tí wọ́n bá rí wípé ètò ààbò rẹ̀ ò dúró digbí kó tó di wípé wọ́n rin ìrìn àjò. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Super Eagles náà ni wọn ò dúró tiri báyìí fún ti ife ẹ̀yẹ àgbáyé tọdún tó ń bọ̀. Àmọ́ ìròyìn wípé Victor Osimhen ti kúrò tí kò sì ní àǹfààní láti wáyé náà ló tún di wípé ó tún fi kún bí ìrètí wọn ti já lulẹ̀. Bákan náà, tó jẹ́ atamátàsé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní àkókò ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tó wáyé níbi tí wọ́n ti ń ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú ti Inter Milan láàárín ìṣẹ́jú 35 lẹ́yìn ìgbà tí wọ́n ti ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Bákan náà ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló jẹ́ kí Osimhen ó fi ara pa díẹ̀, léyìí tó sì mú kó di wípé wọ́n ní àwọn ọ̀wọ̀ọ̀wọ̀ kékeré láàárín ara wọn. Àmọ́ bó ti di wípé àkókò ọ̀hún náà jẹ́ eléyìí tí wọn ò tí mọ̀gbà tí yóò padà, ṣùgbọ́n wọ́n gbàgbọ́ wípé Osimhen yóò ti tètè dá ara yá kó tó di àkókò ìgbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn yóò bá tún fi ara hàn. Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn tí wọ́n jẹ́ àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ Àríwá ni wọ́n sọ fún aláṣẹ Muhammadu Buhari pé yíyọ̀ǹda Nnamdi Kanu láìsí kojú ìgbẹ́jọ́ yóò fi orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè tí kò ní òfin tó tó. Bákan náà la tún mú wá sétí ìgbọ̀yìn pé Lai Mohammed ti sọ̀rọ̀ nípa àbájáde èsì eléyìí tí àwọn ìgbìmọ̀ tí ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ nípa wíwádìí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní tóògèètì Lẹ́kì, ìyẹn ti EndSARS. Arábìnrin kan ló di wípé ó jáde láyé lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí àbúrò rẹ̀ náà gbẹ̀mí mì nínú ilé kan tó dà wó ní oṣù díẹ̀ sẹ́yìn, léyìí tó kù oṣù péréte tí ó fi ṣe ìgbéyàwó. Bákan náà la tún mú wá sétí gbọ́ yín wípé èèyàn méjì ló jẹ́ Ọlọ́run nípè nígbà tí àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun gbìyànjú láti tú àwọn àwà àbàjẹ́ ọmọ ẹgbẹ́ IPOB ká ní ìpínlẹ̀ Imo. Nílẹ̀ òkèèrè, àmọ́ sétí gbọ́ yín pé àwọn adarí àwọn ọmọ orílẹ̀-èdè China ni wọ́n ti sọ fún àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè wọn láti kúrò ní àwọn agbègbè tí wọ́n bá rí wípé ó léwu fún wọn. Lábala ìròyìn eré ìdárayá, àsọ̀rọ̀ àmọ́ sétí gbọ́ yín wípé àìsí ìfarahàn Osimhen náà ló fà á tí àǹfààní fi wà fún Awoniyi. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa lórí ìkànnì YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ subscribe kẹ́lẹ̀ tí aago rán létí. Bákan náà lójú òpó ti Facebook, ẹ bá wa dọ̀rẹ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram wa, gbàgede ìmọ̀_22. Bákan náà lẹ tún láǹfààní láti polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín, gbogbo bẹ́ẹ̀tì rìn náà ni wọ́n ṣàlàyé fún yín.
Ẹ já rántí lẹ́ẹ̀kan sí wípé ó dáa ká máa lé ìṣọ̀kan àti àlàáfíà orílẹ̀-èdè yìí. Èyí tá a bá nígbà ẹ má jà fi lu ẹnikẹ́ni, yóò ṣeé ṣe lágbára Ọlọ́run. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn. Ẹ kúrọ̀lẹ́, ẹ kú kalẹ̀, ẹ ṣeun tẹ̀ ń wò wá.